Kẹ́hìndé Sálíù.
Kẹ́hìndé Sálíù, ọmọ ọdún mélòó ni?
I'm 48 years. Ó jẹ́ woman friend mi lówó ni.
Woman friend.
Bẹ́ẹ̀ni. Táíwò Ìyálòde. Ẹ mo yáwó yẹn lọ́wọ́ ẹ̀ ni. Ó ní sí 8 million lówó yẹn, bàtà owó tí mo yá lọ́wọ́ ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ẹ̀ ìgbà tí wọ́n invite mi kí n wá, mi wá sí station tó lọ report. So ó wá ní ìyàwó mi ló ń send 4 million sí account. 200 ló ṣe sí account ìyẹn. So àwọn ọlọ́pàá wá ní kí n wá pé mọ́tò wọ́n lọ mú mọ́tò, wọ́n ní mọ́tò yẹn stolen vehicle ni, pé kí n wá. Mo wá ní pé stolen vehicle mo rà, mo wá kó document yẹn lọ. Àṣé ìyẹn wọ́n fi tàn wá ní wọ́n fi mi kalẹ̀ sọ. Tí mọ́dà tí mo ní wọ́n ti yanjú case yẹn, àti yanjú case yẹn ló fi yá mi lówó lórí case yẹn tàbí yanjú case yẹn. Ihun tá a jọ sọ náà ni wọ́n ti yanjú gbogbo case yẹn, kò sí nǹkan kan mọ́ lórí. Owó tó yá mi ò tó 8 million, owó tó fi yanjú case yẹn, wọ́n ti yanjú case, kò sí nǹkan. Owó tó yọ gbogbo ẹ̀ tó wà lọ́mì ju 5 million lọ. Owó ẹ̀ ò tó 8 million.
Tí o pa oní POS nígbà yẹn, tó confess pé wọ́n lọ pa oní POS nígbà yẹn.
Case yẹn náà lọ bá mi.
Mo ń bọ̀, ṣé tòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Tó tọ́ ni.
Tẹ́ ẹ pa oní POS, tẹ́ gba ₦4 million lọ́wọ́ ẹ̀, tẹ́ tún sún.
Bẹ́ẹ̀ ni.
Àbí ta ló ṣe ń gbà yẹn?
Àwa náà.
Àwa àbí mi?
Èmi náà.
Ló pa oní POS nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Now lẹ́yìn náà ẹ tún wọ́ àwọn mọ́tò kan náà nígbà yẹn. Tẹ́ pé ẹni mọ́tò ní mọ́tò kó máa park mọ́tò sílẹ̀ máa wọ̀, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
So case yẹn náà ni nǹkan tẹ́ ń sọ lé lórí báyìí.
Láti ó ti lọ bí ọdún 2 báyìí sá.
Ọdún 2 ní case yẹn ṣẹlẹ̀.
Ẹ.
Ọdún mélòó ló lò ní detention gbà yẹn?
Àmì ìlọdún bẹ́ẹ̀.
Oṣù mélòó?
A máa lò tó bí i 4 months or 5.
Bí 4 months lẹ́yìn ẹ̀ lọ tún release ẹ̀ ń gbà yẹn.
Wọ́n pè mí ní station yẹn pé mọ́tò mi wọ́n ní stolen vehicle, mo dẹ̀ kówé tí mo lọ fi ra lọ. Àkúrà. Méjì ní ẹ̀yẹ kan ní tọ́dún mẹ́yẹ kan ní kejì mi Joshua ló ní ló gbé Ford yẹn wá.
Méjì.
Ẹ mo lè sọ pé mo ní méjì ní kí mo ra Àkúrà yẹn ni ọmọ kí ọmọ yẹn dẹ̀ ló ní kejì Joshua. Òun ló ní mọ́tò kejì ló ní sọ pé mo ní méjì.
Ta ni Joshua?
Ọ yìí kejì mi lé.
Ẹ wọ mọ́tò.
Mo ra mọ́tò ilẹ̀ yẹn, orúkọ ẹni yẹn wà ní receipt.
Kí lorúkọ ẹni yẹn? Ẹni tó bá ṣe tí ẹ bá ṣe mọ́tò láṣà mọ́.
Ẹni tó mú mi lọ bẹ̀ ní Joshua. Orúkọ ẹni tó ta mọ́tò ló wà ní receipt tó Wọ́n pè ní Ọbásanjọ́ ká tó dé ibà.
Ṣọ́ọ̀tì pé ni yẹn? Ṣó ti wá wá?
Ẹ ó ní òun ní stroke ló sọ fún wọn.
Ìgbà wo lẹ ti ra mọ́tò lọ́wọ́ ẹ̀?
Mo ṣe ra kó tí kò oṣù 2.
Kò sí oṣù 2. The other one ti Ford yẹn ńkọ́?
Ẹ, pé oṣù kan Joshua ló gbé yẹn wá pé kó máa fi ṣe epo.
Ta ló gbé yẹn fún Joshua?
Joshua náà ní omi ìmọ̀ náà tún pa yẹn. Ọgbọ́n ká máa fi ṣe business epo tá.
Iṣẹ́ wo ló wá ń ṣe látìgbà tó ti wá release ẹ̀ yàtọ̀ sí Ẹ̀ ń kó epo wọn French láti bo?
Iṣẹ́ epo ni à ń képo wọnú French. Láti Nàìjíríà. Iṣẹ́ union ni mo ń ṣe tẹ́lẹ̀, mi ìṣe mọ́ ṣé wọ́n ti bá
Ṣé ó ní òṣìṣẹ́ union yẹn o? Nígbà tí mo bí lọ ní lọ́wọ́ ẹ̀ níjẹta.
Wọ́n ti bench mi di iṣẹ́ union.
Kí ló dé tó ṣe bench yẹn ń bẹ̀?
Nítorí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Bẹ́ẹ̀ ni wọ́n ti bench mi lórí ẹ̀, so ni mo ṣe ń ṣe business epo tí mo táwọn ọ̀gùn láti Nàìjíríà wọnú French. Kẹ́hìndé Sálíù.